Lateef Adédìméjì lórúkọ mi jàre. Wọ́n bá ń gbọ́ àlàmúṣe èèyàn, tí nǹkan míì bá wà lẹ́yìn àlàmúṣe èèyàn, Débọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o, Débọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Kí wọ́n kọ́ ọmọ, kọ́mọ tuntun ra rẹ̀ kọ́ ní gbogbo ọ̀nà, Débọ̀ ni. Èèyàn ní Débọ̀, èèyàn ní Débọ̀, àtọmọdé àtàgbà, àtẹni tó jù lọ, àtẹni tí ò jù lọ, ó kó èèyàn mọ́ra, ó lawọ́, ó lè bẹ̀kún dọ̀dọ̀ ẹ̀ kó bẹ́kún jáde. Kí ló tún jẹ́ èèyàn rẹ lẹ́yìn yẹn? A bá ń wé èèyàn rẹ, Débọ̀ rẹ o, Débọ̀ lèèyàn rẹ o. Ó ti pẹ́ tá a ti ń bá bọ̀, ó ti pẹ́ tá a ti ń bá bọ̀ títí títí tá a ti tún fi wá jọ ṣe Àyìnlá. Nígbà tí oníkálukú ń fẹsẹ̀ rìn tí ó sì ń kankan, àjọ wà ní. Nígbà tọ́lọ́run tún gbàdúrà oníkálukú tí gbogbo ẹ̀ ń dá sí, àtújọ wà ní. Lẹ́yìn eléyìí náà tó ti máa máa dá a lọ títí láyé yẹn, àṣìjọ máa wà náà ni. Ikú ò ní pa, kò ní pa mí, kò ní pa, kò ní pa ẹnì kankan nù wa. Ní èní tó jẹ́ ọjọ́ ìbí ẹ, mi ò ní sọ nǹkan ju pé Ọlọ́run tó ti ń dá ẹ sí bọ̀ kó túbọ̀ máa dá ẹ sí o. Òkìkí ẹ tó ń kàn yìí, iná tó ń jó yìí, òkìkí yóò ní wọmi o, kò ní wálẹ̀ o. O máa máa lówó mówó, yóò mọ kàn sí endorsement, a máa gorí endorsement, ọlá ó máa gorí ọlá, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ o. Wàá wá dàgbà, wàá dògbó, àwọn òbí ẹ wọ́n á tún jèrè ẹ jù báyìí lọ, wọ́n á jẹ wọn mọ́ pẹ́pẹ́pẹ́pẹ́ láìpẹ́ láì jìnnà. Ìyàwó rẹ o, èyí tí ó tún jẹ́ kó go ẹ ga sí jù báyìí lọ, òun ni kọ́lọ́n bá mi pèsè fún ẹ o, tí ó jọ rẹ tẹ́jọba ara yín kalẹ̀, tí ò ní dá ọ̀nà rú, tọ́nà ò dẹ̀ ní dàrú tó bá wọlé tán. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ o, ò ní dààmú Débọ̀ o, ó ti rí bá a ti fẹ́ o, à ní dààmú.
Àní dààmú.
Okay. Good afternoon, good evening, ladies and gentlemen. I want to talk to you. Spaghetti, you're doing well. The grace of God is sufficient for you. You're such a good man. See, everything, will it to him. Will and power. Take it all round.
Bó ṣe jọmọ gidi yẹn, ṣọ́ra mi yẹ tí ẹ ò ní ta o. Ọlọ́run ò ní yóò pàdé ẹ̀ tá a bá tiẹ̀ jẹ́, my brother. Bó ṣe ń ṣèyàn rẹ̀ bẹ́ẹ̀ ni kò máa ṣe lọ. Bọ́jọ́ torí Ọlọ́run, bí Bóbi ṣe sọ lẹ́ẹ̀kan, ṣàánú wa. Fóònù wa lè fẹ́ blóńgbà mi. Àdè máa pè é tó bá ti mẹ̀ṣẹ̀ tó ṣe. Ọlọ́pàá ò ní gbé call. Ò ní gbé call. Wà wá fi wá sí áńgì. Call àdè máa lọ lóríṣiríṣi. Débọ̀, ṣàánú wa. Kó calm down, ó ṣe, my brother. Gbogbo ètò kù ó ti tán. Àdúrà ẹ̀ ti gbà. Kò dẹ̀ ní ìbàjẹ́, ṣó ti gbọ́? Ó ṣe, ọkọ̀ ìyá mi. That's the rest, the rest is history. Mi fẹ́ ó ti yé yín.